Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tá a jẹ́ member ti support wa nínú donation tá a fẹ́ ṣe fún Mr. Yomi Fabiyi. Àwọn ẹni tí bẹ̀rẹ̀ sí ní send owó ẹ̀, àwọn kọ̀ọ̀kan ti ń show support bí ẹ̀bí mẹ́rin ti send owó báyìí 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 báyìí. But a fẹ́ kẹ́ ẹ bá wa jáde, ẹ jẹ́ ká support lórúkọ gbogbo wa ní QH Radio. Access Bank tá a máa ń lò yẹn náà ni ibẹ̀ la máa ń gather ẹ̀ sí. Tó bá dẹ̀ ti ṣe láàrin bí ọjọ́ mélòó kan, ká pé Mr. Yomi Fabiyi wọlé sórí ètò, ká dẹ̀ hand over fún wọn. Ìyẹn jẹ́ number one. Number two ni pé bí Mr. Yomi Fabiyi ṣe ń pariwo káàkiri pé wọ́n ti threaten àwọn, ẹ̀mí àwọn ò safe, ọdún àwọn àmọ́ kókó sí nǹkan tó máa ṣe wọ́n.
Agbára Ọlọ́run.
Kí ni nǹkan tí a fẹ́ sọ pẹ̀lú irú àwọn èèyàn tí ó jẹ́ pé àti ìròjútu ikú tó pa Mohbad, wọ́n tó ń threaten Mr. Yomi Fabiyi?
Bẹ́ẹ̀.
Ibi tá à ń lọ nìyẹn. Ibi tọ́rọ̀ di dúró yìí, pépè yẹn ọba ní pọ̀ kápẹ́pẹ́ díẹ̀ lẹ́ fi san ẹlòmíín dì á fẹ́ máa fààyè bí ẹlẹ́díẹ̀ díẹ̀ lọ.
Àfàyè ẹlẹ́fọ̀ for today, for to okay, for the first program.
Kíní yẹn ti fẹ́ máa lọ bí fẹ́ tí wà bá ti jẹ mí pè tó bá fẹ́ pààyàn, èpè lè pa, èpè lè yé ìpadà nù.
Ta fẹ́ ṣe ẹ tó bá ẹ ẹ ẹ tó tẹ bá ní tẹ kọ̀ fẹ́ rárá fẹ́ yan díẹ̀, ẹ má jẹ́ ó pọ̀ jù, ẹ má pẹ́ lórí ẹ.
So ẹ má pẹ́ lórí èpè yẹn láàrin bíi 30 seconds, ẹ kàn jọ ẹyọ kankan ẹ̀sìn tó kù mẹ́.
Ẹ kẹ́ kó lórí ẹ.
Ẹ já fìpolówó iléeṣẹ́ Renix káfíìsì. Lẹ́yìn ìpolówó yìí a máa wá.
Need life insurance? Taking the first step is easy.
Lẹ́yìn bá kọ bí ọ̀gá ẹ, my brother wọn á kọ bí ìgbín.
Ẹ bí mi ìyẹn dáa.
Tìgbín dẹ̀ tó máa lé o. Ẹ nǹkan mọ́jà rí ẹ̀jẹ̀ akáyà àgbàgbé ẹ̀ kọ́kọ́ àgbà àgbàgbé ẹ̀.
Yàrá jì. God bless you. Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Yes ma.
Yes ma.
Kò ní rẹ̀ wá bí mo ṣe máa ń sọ. Kò ní rẹ̀ wá lágbára Olúwa.
Àmì mà.
Kò sí wọn ò bá máa fà á lọ sẹ́yìn kan máa fà á lọ sókè, kò ní rẹ̀ wá títa máa fi rí justice. A ti kẹsẹ̀ bọ́nú odò. A lè máa pariwo kó tuntun mú wa mọ́. So àwa náà dẹ̀ ti ready.
Bẹ́ẹ̀.
A ti fún ọjà wa. Gbogbo abiyamọ ọkùnrin, abiyamọ obìnrin àti gbogbo àwọn grandchildren wa àtàwọn brothers, sister, gbogbo wa ti fún ọjà wa líle. So kò sí nǹkan kan tó lè gbé wá tó lè bà wá lẹ́rù. Kẹmọ ẹ̀mí mímọ́ ó ti wà pẹ̀lú wa bóyá ìmọ́lẹ̀ ṣe sọ. Ó ní kinní kan ò lè bà wọ́n lẹ́rù mọ́ pé torí pé ẹ̀mí mímọ́ ti wà pẹ̀lú òun. So nǹkan tẹ́mi kàn máa sọ fún yẹn, ọ̀nkú Yomi, lágbára Olúwa kò sí nǹkan kan tó máa ṣe wọn. Anybody tó bá lóun fẹ́ fi nǹkan ṣe wọn, á fi family ẹ̀,
Àmín.
á fi gbogbo ìdílé ẹ̀.
Àmín.
Anybody tó bá lóun fẹ́ ṣe anything, anybody tó bá lóun fẹ́ fi ẹ̀mú tọfà sókè yìí dé borí, bó bá ṣe ń ta báyìí, wọ́n máa lọ bá gbogbo ìdílé ẹ̀ ní tó bá ń jẹ́ tolúwa. Ṣé gbogbo ìpè tó wà nínú gbogbo àwa bí amọ̀ a máa ṣe lábẹ́ òrùlé wa.
Àmín.
Ṣé ti ní? Ṣé ẹ̀ ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín mà.
À ń farabalẹ̀ gbọ́ yín dáadáa ni mọ́mí, à ń gbọ́ yín clearly.
Ah, so kí ọ̀nkú Yomi kọ́ má worry o, kọ́ má worry. So far tó ti gbé dání ní òtítọ́ àti ní òdodo, tó lè máa fi ọkọ̀ kan ṣe. Ẹ̀yin onígbàgbọ́, ẹ̀yin olódodo lọ́lọ́run wà. Whether it's Muslim, whether it's Christian, whether oníṣẹ̀ṣe, anybody tó bá gbé justice dání pẹ̀lú ọkàn kan tó lóun fẹ́ rí nǹkan tó pa ọmọ yẹn, ah, anybody tó bá dìde ogun, Olúwa gbógun tì wọ́n. Ṣáàyè àárín òwò ọjà, òun nìkan ẹ̀kọ́ ló máa rìn òwò ọjà. Gbogbo àwọn ọmọdọ́mọ ẹ̀, gbogbo family ẹ̀ ló máa rìn òwò ọjà. Babaláwo tó bá dẹ̀ dán wò, àbí oníṣègùn tó bá dán wò, àbí àfà, àbí adáhunṣe, àbí ọlọ́pẹ̀lẹ̀, àbí wòlíì èké, wọ́n máa fọmọ di.
Wọ́n sọ gbogbo ìdílé wọn di. Torí pé kí ni a lè continue báyìí nílùú yẹn. Aláàjì, ṣé ọ̀pọ̀ àwọn tó protest ipe kò sí epo, kò sí kankan? Ṣé ọ̀pọ̀ pé lórí kórí àwọn ìjọba yín? Ṣé ọ̀pọ̀ ti gbé wọn? Wọ́n ní kó sọ tó ń tó 10 10 million. Tẹ́ àwọn jáde yunifásitì, kò síṣẹ́, ọ̀kadà ní gbogbo wọn ṣe káàkiri, ọ̀kadà tó tún ṣe kò sí iná, kò sí epo láti ra tó ń bọ́ síta nígbà tó ń bọ́ síta yẹn, wọ́n ti kó gbogbo wọn. Àwọn tó ti gbé wọn. Tàbá sọ pé lawless country ní Nàìjíríà, àwọn èèyàn á sọ pé inú ká má máa sọ̀rọ̀ Nàìjíríà, ká má máa sọ̀rọ̀ Nàìjíríà bẹ́ẹ̀. Ẹ jọ sọ̀rọ̀ náà, ibo la wá ń lọ? A wà nílùú òǹlù. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn protest ní Central London. Wọn ò dẹ̀ kí sọmọ nílùú. All of us are foreigners. So kí ló wá ṣe wá nílùú tiwa tó yẹ pa lè protect? Kí ló ṣe wá nílùú tiwa tó yẹ pé wọ́n máa fìyà jẹ wá, wọn ò dẹ̀ fẹ́ ká jẹ ká sọ̀rọ̀? Ẹ rí pé ìkà làwọn ará bíi.
Bẹ́ẹ̀ni.
Tábà wá àjẹ́ àti oṣù orí ayé yìí, àwọn ni màá pè. Tábà ń Boko Haram, àwọn ìjọba wa ni. Tábà wá kidnapper, àwọn ìjọba. Tábà ń wá yahoo yahoo, àwọn ìjọba wa ni. Ẹ wo Yahaya Bello, ẹ wá dúró yahoo yahoo tó ṣe. Ọ́fíìsì náà àwọn ò tí ì rí gbé. Minimum wages wọn ò san. Àwọn arúgbó tó yẹ kó máa tọ́jú, wọn ò tún fáwọn àwọn arúgbó tiẹ̀ rí kankan. Wọ́n ti ní wọ́n máa gbé wọ́n máa ta rice 40,000. Wọ́n ti ní ìwé ìdánimọ̀ kan máa ń wá. Àwọn arúgbó tó ń fà lówó dání tí ò ní fóònù lọ́wọ́, tí ò ní kankan, ẹjọ́ báwo ló ṣe máa fẹ́ lọ ra fọ́ rice for 40,000? Ṣé ẹ pé ìlú yẹn, ìjọba sọ pé ìlú yẹn, ìjọba sọ pé Nàìjíríà kò lè dá wà láà ń ṣe pé àwọn ṣe pé àwọn ojú ni náà, àwọn ojú ni aláàjì.
Ó mà ṣe o.
Ẹ wọ nílùú yìí, ṣẹ́ni wọ́n máa ń ṣe nǹkan kan tó ìjọba àbí náà ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ti kò ní pẹ́ lè báyìí because ó fẹ́ ó ti kọ́ àti owó ọ̀tẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ tó bá tí òfin ní resign. But àwa wọ́n máa gé wa jẹ, wọ́n lè la gbọ́dọ̀ ké ẹ àwọn ọmọ wọn òṣìṣẹ́ wọn náà wọn gbọ́dọ̀ jáde láti lọ ṣe ìfòwónú àbí kí lẹ ṣe ń pè ní Yorùbá. Ẹjọ́ ṣé olórí làwọn yẹn? Ọ̀jẹ̀lú ni wọ́n wọ̀ kún wá sí ìlú. Sọ Nàìjíríà, ìlú yẹn kò lè rojú. The only thing tó lè fi rojú ni kó kálukú dọ́mù yẹ ìgbé. Ẹ jẹ́ kó kálukú dọ́mù yẹ ìgbé so that tó bá yẹ pé aláàjì ni ó mú ọ̀nà síbẹ̀ ni aláàjì ló kù lọ́rùn. Àwọn ibi tá a máa wá wá aláàjì sí ní Nìbàdàn. Tí wọn bá ṣe dáadáa, àmọ́ ìdílé tó ti wá, àá lọ gbógun tìdílé tó ti wá, kíákíá náà máa ṣe dáadáa. Bó eléyìí tá à ń ṣe àpapọ̀ yìí, àmì Yorùbá lè débi kankan. Ọmọ kú sílé ọ̀tí náà, aláàjì àrójú àárí kankan. Ẹ̀tọ́ àwọn tó wá tún dìde pé ẹ má jẹ́ ká ṣe báyìí torí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ọ̀la, torí àwọn ọmọ wa.
Ẹ tún lépa ẹ̀mí wọn káàkiri.
Ẹ tún lépa ẹ̀mí wọn káàkiri. Anybody tó bá lépa Yọ̀mí, tó bá lépa ẹ̀mí ẹ̀, Ọlọ́run á lépa ẹ̀mí ọ̀tọ̀.
Àmín.
Because Ọlọ́run kì í sáré kó tó bá yàn. Ọwọ́ Ọlọ́run dẹ̀ gùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run á sọ wọ́n di mẹ́ẹ̀, á sọ wọ́n di ẹranko tó yẹ pé wọ́n máa jẹ koríko ni. Anybody tó bá lépa Yọ̀mí, anybody, gbogbo àwọn abiyamọ tó jẹ́ wà ní platform yìí àti gbogbo àwọn tó gbé jọ́sìn dání, àwọn náà ti fàṣẹ sí. Ẹ fi wọn lọ́rùn sílẹ̀. Wọn ló ń ṣàtò bá lè gbè mí ṣe bí ìwọ bá ṣe bá mi tẹ bá lè ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wá lọ́wọ́ náà. Wọ́n ní
Comrade, who told you it's boss man that is financing Yomi?
God help those who help themselves. Àṣẹ ràn wá lọ́wọ́, ẹ tún ní ká mọ́ lọ́wọ́ àkókò.
Who told you? You guys don't talk about what you don't know. Who told you it's your boss man that is financing Yomi? You see our people say. Who told you it's boss man financing Yomi?
Mm.
Is it boss man that brought Yomi to the justice? You don't talk about what you don't know, please. We need to stop this. Were you there? Please. Sorry, Jerry, the music.
No. So,
No, just look at that comment. Yeah, but boss man is the one financing Yomi.
Pàdé ni wọ́n tẹ́lẹ̀ náà.
With this person, I do.
Yeah, pàdé ni Moses náà. Pàdé Bossman Moses.
Okay, this is the Moses they were talking about. Okay.
Yeah.
But I was all the same. You don't have to say that, to be honest.
Yeah, please don't bring another host.
Moses ni àwọn tó lọ. Good morning, Comrade Moses nìyẹn náà, àbí?
Èmi ò tiẹ̀ mọ̀.
Àwọn tó lọ, òun ló yẹ kó wà better position láti sọ bó ṣe gbà wọn spending lẹ́nà.
Àbí?
Question tá ti ń wá bọ́ sí ń béèrè.
Ń wá ká tún wá ń sà sí láti jọjọ́ ẹ̀.
Comrade Mosi, good morning. If you can please come up, I will really appreciate. Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ jàre, ẹnjìníà. Ẹ wà ó.
Tó bá lè wá sókè, kó wá sọ fún wa bó ṣe.
I don't think you'll be able to come up because kéèyàn máa wà sọ̀rọ̀, kéèyàn tó sọ̀rọ̀. Ẹ máa kéde wọn máa ṣe fún pa pa.
Oh, sister mi, sister mi, ẹ fọ̀rọ̀ yẹn lẹ̀, ẹ fọ̀rọ̀ yẹn lẹ̀. Màá inbox yín, ẹ fọ̀rọ̀ yẹn lẹ̀.
Okay.
Ẹ má escalate ẹ̀. Tó bá lè wá sókè, kó send request.
This is a neutral platform, so you don't have to come here and be writing rubbish.
Kò ń ṣe rubbish ló kọ, ẹ fílẹ̀sẹ̀.
Okay o. Ẹ mọ̀ wípé nǹkan táwọn èèyàn bá rí ní ìsìn ọ̀tọ̀ nìkan tó tún máa gbé káàkiri.
Bó ṣe kọ́ yẹn, ẹ̀yin gan ẹ kò nǹkan mi ẹ máa ignore. Ẹ tún advertise ẹ̀ ní ló ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ follow mi lórí YouTube kẹ́ ẹ máa lè gbọ́ gbogbo ẹ.
You to follow ẹ bumper to bumper everywhere.
Follow me. Ah, no, ah, you is my number one fan.
Ṣé show mẹ́ta ló fẹ́ máa ṣe ń sìn ní Instagram nǹkan?
Ah, mo ní ẹ
Ẹ
Ẹnjíníà kò kàn yín.
follow ẹ̀gbọ́n yìí gan ẹ wá bẹ̀rẹ̀ lé mi.
follow them.
Ẹnjíníà kò kàn yín. Ẹ ṣáà follow ẹ everywhere, just follow.
Kò sí wàhálà.
Stay wicked yìí kò kì í sùn, doctor stay wicked.
The music ṣó ti sùn ṣá, because mo kàn rí tí jẹ́ ẹ̀sọ̀ kan tó fọ́ọ̀nì tó ṣẹlẹ̀ síbi lóru àná. Mo kàn jí, mo kàn gbọ́ tí yóò bá ń sọ̀rọ̀ bó tẹ lálàá lọ́wọ́.
Kemi Lawrence, and today is what?
Ẹ bá rí pé the music is your life.
September 12, 2024.
Mo ṣáà gbọ́ làgàtà, mo gbọ́ Yétí tó sọ̀rọ̀ pa ẹ̀ wá ẹ̀ ṣe. For like 5 minutes mi ò understand ibi tí ọ̀rọ̀ ẹ ti ń jáde. Mo pé Yorùbá kẹ̀ pé kò ní pé mo wà Naija. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wà ọ̀rọ̀.
Mo ṣe wá understand pé fóònù ló ń dún, fóònù ti gbóná dàrú dé.
Ẹ̀yìn máa yọ.
Justice for Mohbad.
Justice o, wọ́n lọ ń ṣàánú wa. Ẹ bá ṣe tibítibí lọ́wọ́ gan Mohbad lè máa lọ máa pariwo.
Mohbad's anniversary, first year anniversary, at least what we know. The interview with Taiwo Odumosu was so disturbing because this man just spoke out his mind about this case. Private investigators don't want to get involved with Mohbad's case. Here is an investigative journalist that did this case, shed light on it. And a blogger, online activist, the VDM, who also elaborated points in what I did. And then they couldn't get a private investigator. They went all the way to Maiduguri, Kaduna, everywhere. 5 investigators turned it down. The fifth one said he would do it, only to be told by his own friends, don't get involved. Powerful people are involved. People are look at life for now. The powerful people will send people to come and kill you in your house. So what's going on? Imagine me being in Nigeria. Like, Ramoni ló gbé mi jáde in Nigeria. Now, the lawyer says they have done an autopsy and they're waiting for the toxicology. They use Europe. They didn't want to use anywhere in Nigeria. So they took their own and they wanted nothing to do with America. Adebisi, did you see that part?
Yes, I saw it. I saw it.
They didn't want anything to go to America. They didn't want to involve America in anything. So they sent the toxicology test to Europe to see what is left.
Yes.
They sent specimens and sample. Ẹ tẹ́ pé orí ẹ̀ le gan.
Yes.
Èèyàn tẹ́ pé orí ẹ̀ le gan. Mohbad is a very, very strong spirit. For him to have body fluid inside his casket after 7 days under the ground, that tells you a lot. So why the sample they sent to a European lab for the toxicology, we'll see what they found. I want to compare sí Europe and America. Autopsy Mohbad has also been done. So now they've done that, and they want, once that results come out, they want this case to close at the inquest by October 18. That's what the man said. So that if this case closes at October 18, they can lay criminal charges on people. Ah, man, you brave. O kọ́kọ́ gbọ́dọ̀ ṣe bọ̀bọ́ yìí o. Adébísí, kí ló rò? Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe lọ́ọ̀yà yìí o.
Yes, because nǹkan kan gbọ́dọ̀ ṣe lọ́ọ̀yà yẹn, and I know something that a lot of
Tí ìkọ̀kọ́ bá ṣe lọ́ọ̀yà yẹn, a máa jó Nàìjíríà ní ẹjọ́.
threats will be coming towards the man.
Ah, irọ́.
UK.
Nigeria will be on fire. Àwa kọ́ la tiẹ̀ máa jó, mo ní a máa jó Nàìjíríà. Àwa kọ́ la máa jó Nàìjíríà. Nigeria is going to be on fire. Wọn ò ní mọ nǹkan tó máa ṣẹlẹ̀ because àwọn Mohbad fans are not àwọn ọmọ kí ló wí?
Yes, Dr. Mohbad spirit ló máa fire Mohbad spirit.
Exactly. It's not that we're going to cause anarchy. We're not going to loot or burn shops. What I meant, I said Nigeria is going to be on fire because Mohbad spirit is too strong. You will just see things happening from the supernatural that we cannot control. Do you understand what I mean? You guys understand what happened to Lynch and Chamberlain? Okay, does anybody remember Lynch and Chamberlain? They went to America, they defrauded that company of $8 billion, HP, Hewlett Packard. And this guy, Lynch, is like the Bill Gates of the UK. And by the time they have to extradite one from UK, I mean, you don't have that. UK and US are like allied country. For them to have to extradite hush puppy like people from UK to America. That trial finished. After that lengthy trial, they were acquitted. Hewlett Packard lost the case. When they defraud Hewlett Packard, so Hewlett Packard said that they will appeal the case. Kí ló ṣẹlẹ̀ the next day? Chamberlain was killed by a car while he was jogging, talking on the phone in his headphones. He ran, he would jog right into the path of a car, and the car killed him. And people say, oh, he was listening to music. He was not even listening to music. He was talking to Lynch. Lynch was on his way to go and celebrate on his $18 million yacht with his family. And then now he runs into a car. Wọ́n tiẹ̀ tí sọ fún 2 days later, wọ́n ní pé Chamberlain died o in a car, whatever. At the end of the day, look what happened when Lynch got into the sea with his family. A tornado, one person, the tornado yẹn hit. A swirling storm came and hit the yacht and sunk it right away. 25 people. They rescued 16, they couldn't find eight. Then they finally found a pregnant woman. Did you see that pregnant woman in the yacht? How she was using her baby to wade the water when they were rescuing her. 25. After the 16 were rescued alive, eight were missing. 2 days later, they pulled the eight out. Chamberlain, his daughter, and the rest. I mean, Lynch, his daughter, and the rest. So the news went out that, wait a minute, two co-defendants died within 2 days. Act of God. Ẹ mọ nǹkan kan tó náà lè ṣe. Nǹkan tó máa ṣẹlẹ̀ tí Mohbad yẹn, supernatural ló máa take over. Àwọn yẹn defraud Hewlett Packard, wọ́n rò pé àwọn ti win. Ọlọ́run mọ́tò pa kan 2 days later. Ship sink. Nínú gbogbo ship, nínú gbogbo yacht tó wà nínú omi. Yacht $18 million yacht Mike Lynch ní tornado yẹn gbé. Can you imagine? And they pulled his dead body out, his daughter's body, everybody had died. And the people, the six people that died, that were missing, were his family members. Ṣé iṣẹ́ Ọlọ́run? Ṣé iṣẹ́ Ọlọ́run? Eléyìí ò ṣe case ò ṣe sort ní life kìíní o stage. Eléyìí máa di supernatural ni. The real judge is going to do the stuff. When they told the people at HP, HP was like, "Oh my God." But they go ahead, HP, Hewlett Packard, you have made so many computers, you have made printers for the whole world. Appeal the case, dead or alive, let their representative come and represent them. Ọlọ́run fi kọ́gbọ́n ni o, because ẹlòmíì máa get away with murder. Ẹ wo ó ṣẹlẹ̀ sí O.J. Simpson. Òun ló pa Nicole àti Ron Goldman o, he was acquitted. But what happened after that? Ó lọ wà involved in a robbery, wọ́n dẹ̀ lock her up. At the end of the day, he went to prison. The judge is not the one sitting in the courtroom o, èmi ti sọ tèmi o. He mentioned that they couldn't get any private investigators, and he also mentioned that many pathologists did not want to get involved. That part, oh, report ẹ̀ ṣe Adébísí.
Very part yẹn, in fact, part yẹn ó tó touch mi gan, honestly.
Pathologist.
No pathologist wanted to touch Mohbad's body.
Because every pathologist, they are afraid. They are running for their life because a lot of threatening from here and there from the supporters of Wunmi.
Gbogbo threat yẹn, gbogbo threats yẹn máa come up, and there are some pathologists that don't even want to touch Mohbad's body because when Mohbad was lowered into the grave, Wunmi ju àdó síbẹ̀.
Yes, I watched the video. I still have the clips of that video.
Ó ju àdó síbẹ̀ a white cloth and àdó.
I have the clips of that video. I watched the video and I save it.
We have to get on Al Jazeera or something. We just have to get, when people are threatening people that want to, what is this in Nigeria? We cannot continue the powerful forces. We cannot. Look at the Bola Ige now. Bola Ige, look at the Dele Giwa IGP now. What did he say? Please go and look up the IGP during Dele Giwa. That IGP is now a pastor and he's in his 80s. He turned into a pastor. When they did an interview with him on Punch, what did this man say? He said, powerful forces in Aso Rock prevented me from doing my job. Did you hear that? A former IGP. Kí ló ṣẹlẹ̀ nígbà tí Dele Giwa kú? Kí ló ṣẹlẹ̀ nígbà tí explosion go off? Did they not fly Soyinka out the next day? The journalist Soyinka that was with Dele Giwa that morning when the bomb arrived. It's as if that journalist knew it was a bomb and gave that package to Dele Giwa, and everything looked like it was planned. And people are saying Babangida was the one that flew Soyinka out of the country. Soyinka later came years later. They never, these are the people the IGP wanted to talk to. Ó lóun fẹ́ interview Soyinka, wọn ò jẹ́ kó interview ẹ̀. 6 years into being a pastor, he said powerful forces in Aso Rock did not allow me to do the case.
Good morning, Mommy DRS.
So today people are still there asking who killed Dele Giwa. Can you imagine? Àwọn powerful forces yẹn ò lè ṣẹlẹ̀ mọ́ o. Ẹ wo Buhari lánàá, Buhari was tweeting about the Borno floods. Did you see that? Did anyone see that?
Yes.
Buhari was condoling with the victims.
Is it not?
He was talking about it as if he's still the president. Nobody said he don't talk
I saw it on Al Jazeera.
about. Nobody talk, but then nobody is telling Buhari not to condole with a tragedy in his country. Do you understand me? All right? Because Obama is still doing it. And when you look at it, Obama's vice president became president. Obama is still doing it when he has to talk about something. But is the Bush family or the Clinton ever talk about those kind of things? There's a point when you shut up because you've been president and all that. That's to tell you that the Daura cabal is working actively. Buhari is tweeting like, you know Garba Shehu, the one that writes everything for him. They are tweeting as if they're still in charge of the government. I'm telling you. Even Peter Obi that didn't win. Okay, we know Peter Obi has been tweeting on every national issue when it happens. That's a political strategy during campaign. But campaign has ended, but he still does that and writes about things going on. Peter Obi has not talked about Mohbad, though. Everybody has not talked about Mohbad, though. Tinubu has not talked about Mohbad, though. Amnesty International has not talked about Mohbad, though. Mi ṣe máa gbé case lọ sínú international media lèmi wá. Tí ò bá dé wọ international media, èmi fúnra mi international journalist. I'm writing articles that I'm going to publish. I'm even trying to reach Sowore now to submit an article on Mohbad under opinion. So you guys understand opinion. Opinion is when a journalist writes something on another platform. Godson, you are welcome. We cannot continue like this in Nigeria. Kí ló dé? Kí lọ́mọ ṣe? Kí ni Mohbad ṣe? Kí ló ṣe fún yín? Gbogbo nǹkan tẹ́ ẹ hide, tẹ́ ẹ ń tẹ́sí gbogbo ayé. Ìyàwó ẹ̀ pátọ́ ẹ bá fẹ́ hide. Ẹ̀yin tẹ́lọ̀ ti gbé kébì kúrò Nàìjíríà. Wọn bá ti wálé mi náà. Ọlọ́pàá gan kò ní wá gbé mi tí wọ́n máa sọ pé mo sọ pé kínní. Wunmi killed Mohbad, Wunmi killed Mohbad, Wunmi killed Mohbad. I tweeted it nine times on Twitter, November, go and pull it out. Ta ló ń tweet bẹ́ẹ̀ yẹn?
Tẹ bá wà ní Nàìjíríà, ta ló mọ nǹkan tó ọba tó wá ṣe fún yín?
Ọba tí wọ́n assassinate mi tàbí wọ́n ti invite mi, wọ́n ti gbé mi, wọ́n ti lock me up gbogbo ẹ̀.
Because you are the first person that make us understand the whole thing. You are the first person.
Yes now.
Because I followed you from day one. You are the first person. Even when this NDLEA, came to arrest you, you said your narrative, your everything made it clear.
Everything.
So if you are in Nigeria with this case, because they want to keep you silent, and that's the only way.
Everything very clear. That's it.
So thank God that you are not in Nigeria. Yomi Fabiyi that went to make an investigation concerning the CCTV camera, they were threatening him, and he said it.
That's it. Èèyàn kọ́kọ́ lè ṣiṣẹ́.
He said it, and he said if something happened to him, they should hold the people in that house responsible.
Imagine.
The Nigeria police that is handling the investigation, they should hold them as responsible. Imagine before a man can say that out, a lot of threats that might be come to his way. Who knows?
Yomi Fabiyi, they are threatening Yomi.
Even those, yeah, they are threatening him.
They are threatening Yomi.
He said it. He said it on the this thing on his life.
Ẹ̀yin powerful forces nípa Mohbad. Mohbad is still trending. Ẹ̀yin powerful forces, Ọlọ́run máa dá yín dúró ni o. Bí Yomi ṣe máa ń sọ. Yomi will say, may your enemies die right now.
Amen.
May they die right now. Some people say they don't like Ibiyeomi's style of praying. When he prays for the enemies, he prays against them. Once he's leaving the church, everybody has prayers that they say when they are leaving the church. At the end, Ibiyeomi now says, let us pray. Everybody gets it. You just hear, as you are going home right now, any kidnapper waiting for you, that's Port Harcourt, you can be kidnapped any minute. Any kidnapper waiting for you now that will prevent you from reaching your home will die. Níbi omi ṣe máa ń gbàdúrà nìyẹn náà. Prince ló wò like style yẹn. Àwọn many people say they don't like that style. They will die. You know what I mean? Mohbad's profile on Twitter just says one thing in his bio with a candle. Kings are born, not made. You know that profile, right? Kings are born, not made. And he's the only one that said that. Kings are born, not made.
Kings are born, not made.
Not made. Ẹ wo statement to make yẹn.
That is a deep, deep, deep word.
Ó deep for. Ó deep gan.
Very deep. Very deep.
Kings are born, not made. Ọmọ Wùmí wọ́n lọ́mọ king.
In fact, Mohbad ó ń sọ̀rọ̀ in parable. All his statements are in parable.
Parables.
Parables rather. Thank you.
Don't make kings, born them.
So all his statements, they are all in parables, and it's left for people that can digest it before they can understand. And those who understand, they don't take, they did not rethink to.
And did you
You said?
keep on, keep on.
And those people that those who understand, they did not take it serious. They thought it's fun. We are all dancing to his music. But we don't really listen to the lyrics and to digest it and to get meaning. We're just dancing, listening, shaking body. But it's passing message indirectly and directly. That guy, I can boldly say that the guy is not an ordinary person, honestly speaking.
Person, no.
He's not. He said you don't have to kill before you sing. Many many one that used to say that. In fact, after the guy died, then I started listening and recollect all the songs one by one. Ẹ wòye tó fi heart sọ́wọ́. It's a message tó fi heart sọ́wọ́. Eh? It's a message. Mo ò tí ì rí àwọn olórin tó ṣe artist tó ṣe fídíò tó ṣe that kind of things. It's a message. Just kill the guy for nothing. I don't know.
All I know is that, oh, once you post Kini Cardi B, I announced that last night. All I know is that this young man, if you know him well, he was the writer in the Marlian House, and he can write very well. That kind of stuff. Our accounts, Ìyábọ̀ ló run wọn. Look at this one, Ìlérí Olúwa mi.
Husband of my youth, my best friend. It's been a year today. A year you left me and I Liam in this cold world. I still know how I survived without you. I wish you were here every single day. Every millisecond of your day. Ìyábọ̀ ló kàn sọ gbogbo eléyìí. Your passing bear me unbearable pain. Look at that handle, C33Y. Do you know what that handle means?
No.
I'm a dissect them. Jẹ́bi Cynthia lórúkọ ẹ̀.
Yes.
33. What does 33 mean? And then why? Kí ni why ń ṣe ń bẹ̀? Àwọn handle lẹ́tà Wùmí. Kí Mohbad tó kú, ó ti lọ archive gbogbo handle yẹn, wọ́n á lu fake handle.
Oh, you do is Joshua.
Anyway, Ọlọ́run ṣàgbà wá, ó ń ṣe autopsy fọkọ ẹ ò lè jáde.
Yes.
Joanna,
Also autopsy.
I know a lot about
And
who is
Mohbad's death, but I can't talk.
Oh yeah, Joshua.
Did Naira Marley write anything about Mohbad today?
I don't know.
I'm checking. The industry really never said anything. Cubana Chief Priest, gbogbo wọn, àwọn tó ń sọ̀rọ̀ àtọ̀, wọ́n sọ̀rọ̀.
And ọ̀dọ̀ wọn dẹ̀ ló kúrò. Ọ̀dọ̀ wọn ló kúrò ló tún wá ṣe show last.
Naira ò sọ nǹkan kan. He just promoting Zino's album. Kò tiẹ̀ tí post for 5 days. Very sad. In that interview, I just wanted to tell you, he said he could not find pathologists and he could not find pathologists and he could not find private investigators easily. Easily. Zinoleesky has lost a lot of weight.
Yeah.
Slim daddy.
I don't know what is really wrong with the guy.
Stomach is like so lean. It's as if he's not even eating at all. His waist is so terribly. His waist is. Somebody said your waist passed Barbie on. They didn't post on the Marlian groups. Anyway, the samples have gone to Europe. Anyway, the samples have gone to Europe. We should be able to see one thing or the other. But the lawyer said he wants them to admit all that stuff by October 18.
DNA for the
Everything, DNA 2 is going to be done. He wants them to do everything by October 18 so that he can go to the inquest.
on October 18. Yes.
Yeah, he wants the inquest to close by October 18. When the inquest was supposed to be yesterday and no one came except Zarusha.
Madam,
Arusha.
Yeah, except Zarusha, no one else came. So ó máa subpoena wọn, judge fẹ́ subpoena wọn for the 30th. Tó bá subpoena wọn, they have to come because if they don't come, they'll be locked up.
it's too early at 7 o'clock. Are you okay?
Arúmi Ọlọ́run, ọ̀rọ̀ Mohbad o. Àwọn èèyàn wá sí page mi kan, mi mọ̀ nǹkan tó ń wá wá o. Music people, kí ló ń ṣẹlẹ̀ lórí Instagram mi? Ẹ́
But Dr. Kemi, what is going to be a new thing from Iyabo's page? That will not be a good thing.
No, kò tẹ̀sán rest in peace Mohbad ká mọ ibi tó wà.
No, we already know where she is.
Of course.
Yeah, but I'm just curious to know if you even posted at all. Àmọ́ pé nǹkan tó post lórí It's not Wunmi posted.
Can a good thing come from Iyabo Ojo and Tonto?
She's the one that posted that.
They can never, good thing can never come from their hands. So we should not be expecting anything. We know what they are going to tweet. We know what they are going to type. So
Èmi ò dẹ̀ ní fake account. Orúkọ mi ni máa ń lò lórí social media. Gbogbo àwọn Dákẹ́mi fight mi ò tí bẹ̀rẹ̀. I want to use that for my gun violence and drug abuse activism in America, but the campaign has not started, so I don't want to log into that torí mo fẹ́ wo nǹkan tí Ìyábọ̀ kọ. But she has not, yeah, but she has not, what's the word I want to say? She has not
Ìyábọ̀ Òjó ó ti gbàgbé pé òun náà bímọ.
put
Ó bọ́kùnrin, ó bóbìnrin. Ẹ̀san dẹ̀ máa ké.
mother-in-law. Ṣé brother-in-law ẹ̀ son-in-law kan ní Mohbad?
What goes around will surely comes around.
Mohbad son-in-law ẹnìkan. Ìwọ ń showcase son-in-law tiẹ̀ fún gbogbo ayé, òun showcase ẹ̀ jọ́k jọ́k.
But
Ṣé son-in-law ẹnìkan kọ́ ni Mohbad?
can you blame her? You can't blame her. Who is Wunmi?
A useless woman.
Ó dẹ̀ ní wọn mọ Wùmí tẹ́lẹ̀. Ọjọ́ tó ń kíyà Mohbad, òun ló ń gbọ́wájú, ló ń gbẹ̀yìn, ló ń dìyà Mohbad mú. Báwo ló ṣe mọ ó dẹ̀ sọ pé òun mọ Wùmí tẹ́lẹ̀?
Ìyábọ̀ ti wọ Wùmí láti Marlian House.
Ẹ́
Ìyábọ̀ máa ń lọ sí Marlian House pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ìyábọ̀ ti tó Naira Marley nínú Marlian House àtọmọ ẹ̀ threesome. They go there all the time. She came out and
àtìgbà tẹ̀ tí ń sọ kò wá síta kó wá debunk ẹ̀, kò wá síta kó wá debunk ẹ̀.
Kò sọ fáyé pé Naira Marley poison àwọn ọmọ òun. Ìgbà tí case Mohbad wá dé, ó ní Naira Marley fi poison sínú oúnjẹ fáwọn ọmọ òun ní Marlian House. Ó lóun máa pe NDLEA lórí Naira Marley. Has she done this? Every time I call the NDLEA, wọ́n á ní we are waiting for Iyabo now. Has she done it? A very stupid woman. Nìkan Naira Marley sọ Naira Marley.
She hasn't arrest her cousin.
Tí mo wù mí láti Marlian House, ẹ má jẹ́ kó tọ̀ yìí.
Tó rape ẹ̀.
Ìyábọ̀ ló ní kó lọ jó blanket lẹ́yìn ilé. Mo sọ̀rọ̀ lọ́ba àwọn ọmọ tó bá mi sọ̀rọ̀, àwọn ọmọ mẹ́rin tó bá mi sọ̀rọ̀, gbogbo wọn ń gbé lọ́dọ̀ Mohbad. Àwọn entourage Mohbad. Mohbad ti get entourage ẹ̀ ready. That's a typical artist house. Lots of people.
Eléyìí
Eh?
Olúwabùnmi, what goes around will surely comes around when you are supporting the bad people. Fún ẹ, what goes around will surely comes around for you. You are ó sọ pé they are judging Wunmi.
No, Adebisi, can you ask that person a question?
Eh?
Who want to buy Liam that Mohbad buy? That is the question, because Wunmi ló sọ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. Ẹ bá wa béèrè question yẹn lọ́wọ́ Wunmi.
Ló gbà kú.
Ikú wo ló wọlé tí Liam fẹ́ pa Mohbad?
One stupid fool kan ló one stupid fool kan ní comment section.
No, Adebisi, you don't need to abuse them. Listen, you don't need to abuse them. Once you ask, send them that question to go and ask their boss lady, that question tí Wunmi sọ níjọ́ tó ń bá Abu Ebel and Ajat sọ̀rọ̀ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. And we are asking Wunmi that question. She should tell us ikú wo ló wọlé tí Liam tó fẹ́ pa tí Mohbad gbà kú. That's it. Ignorance làwọn ẹlòmíì, you don't need to. Ó máa bí nǹkan tó kọ yẹn náà la máa fi béèrè question. And Mohbad sọ pé àwọn ṣé God music àbí whatever music God is or whatever. Ó náà òun ló pa Mohbad. She should tell us. That's the question we are asking. Ẹ̀yin slave Wunmi. Sorry, sorry, sorry o, let me drop my mic.
The first person to declare Wunmi as the killer was me.
Do I have 1 million followers in any platform? I don't. Even if you add all my followers together on all my platforms, ìgbà yẹn la máa wọ 1 million. Twitter 300 and something thousand. Facebook 600 and something thousand. For a journalist in Nigeria, for a journalist, I have the highest amount of followers. Most journalists do not have pages like me, and they don't showcase their work. When I said Wunmi is the suspect, everybody was asking for proof. That's not how journalism is done. There's no proof. The proof is for the courts. If I was in Nigeria, ọlọ́pàá ti wá gbé mi now. I ní mo defame òun. You get? That's what Bimbo's sister did. Bimbo IVD. Ó lọ gba invitation, wọ́n invite me àti Blessing CEO. Àwa disrespect sister wọn. Wọ́n lọ lé Blessing CEO, wọ́n lọ arrest ẹ̀. Èmi ò honour invitation wọn, nílé mi mo wà. At the end of the day, the cybercrime law needs to go. It can't be used against journalists. Kò jẹ́ ká ṣiṣẹ́. Invitation mẹ́fà ni mo ní. Police ò dẹ̀ ní sẹ́ni tó invite ẹ. Until you get there with your lawyer. Mi ò bọ́dà mọ́. Ẹ nídìí fún nǹkan kan. Ẹnìkan kò gbọ́dọ̀ sọ fún mi pé èmi ń defame wọn àbí mò ń harass wọn. The main thing now is like it takes a lot to go out and say somebody is the killer. I did not call her a suspect. I did not say it was allegedly. I named her as the suspect. I named her as the suspect after a 60-day investigation. After talking to so many people in the house and outside the house. Èmi ò rò pé Felix máa ẹnìkan tó tún wà ní mọ́tò pẹ̀lú wọn ló sọ many of the motor stop for me. Wọ́n ní wọ́n ń jà lálẹ́ yẹn, wọ́n ń jà lálẹ́ yẹn. Tí mo mọ́tò. Kí ni subject ìjà yẹn? Trust mi sọ pé Canadian visa àti Liam. Canadian visa àti Liam. Nǹkan ló lọ́mọ yìí.